Agbọ̀n jíkélé yìí ó yí àwọn èèyàn. Islam ní tòótọ́, àmọ́ bó ti implement ẹ̀ nílùú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀, tí rúksọ̀ yusiru àti tẹ̀síìrì, ìrọ̀rùn àti rúksọ̀, kí ni wọ́n pè rúksọ̀ léyìnbó? Ìdẹ̀kùn ní Yorùbá. Ó gbọ́dọ̀ wá ń bẹ̀ tí ó kálukú ó lè fi lò ó. Tá a bá ní bákan náà ní gbogbo ayé gbọ́dọ̀ lò ó ní bó ti rí, kí gẹ́gẹ́ bí Islam ti rí bákan náà láà lò gbogbo òlu. Kí ni o? Ẹ̀sìn wọn ò ní lọ, á sì bà nǹkan jẹ́ tó pọ̀.
Àbàǹkàjẹ́ tó pọ̀.
Àtọ̀ climate wa náà ti jọra wọn tẹ́lẹ̀ ni.
Kò jọra wọn.
Omi tá à ń gbé yàtọ̀ síra wọn. Gbogbo tá a sì ń jẹ́ yàtọ̀ síra wọn.
Ìdájọ́ wa náà sì gbọ́dọ̀ sí kí ni o, ọgbọ̀n yàtọ̀.
Wa náà yàtọ̀.
Lọ́lọ́run fi ṣe ìrọ̀rùn fún ṣe Ọlọ́run tójó gbégbà tí tójó gbé bíyà méjì, mo sọ́jọ́ ní ké bíyà méjì níbẹ̀ gbogbo ayé. Ó gbé kan nígbà tí nǹkan tí lágbára, ó gbé kan nígbà tí nǹkan lágbára. A gbọ́dọ̀ parẹ́ ìtẹ́ nǹkan ní ulumul Kùránì náà nu tó mọ̀ pé àlùmọ̀kí wà àlùmọ̀dání, kí láǹfààní tẹ́ fẹ́ rí bẹ́ẹ̀? Ẹ má ṣe lìgáwù rẹ̀. Gbogbo nǹkan tẹ́ kó ọdún ẹ̀sìn tẹ́mi sọnù o, kó lè kan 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 tàṣà dúdú yìí, ẹ̀sìn pẹ̀lẹ́ mẹ́.
Wọ́n lè jẹ́ àṣẹ pẹ̀lẹ́ ń bẹ́ẹ̀. Ọlọ́run ọba tó gbé gbogbo ẹ̀ kalẹ̀ tó yẹ ayélujára Kùránì màkíyà ń bẹ, màdàníyà ń bẹ, ó ní tó bẹ́ẹ̀ fi hàn wá ń bẹ́ẹ̀.
Káwá padà sí Nàìjíríà. Ṣẹ̀ríà oúnjẹ nù. Nǹkan àwọn ló tún yẹ ká tún wò? Mo ti wá kó omi tó jẹ, mo ti wá bọ́ sọ́dọ̀ àwọn Kírísítẹ́nì gan. Tọrọrọ méjì ni. Ọ̀tọ̀ ní ká sọ̀rọ̀ pé oúnjẹ wọn, kọ́dà oúnjẹ àwọn mùsùlùmí kí mo ti sọ̀rọ̀ pa rẹ̀ nísìn. Àmọ́ àwọn tí wọ́n ní gangan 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 bizat, a gbọ́dọ̀ ṣe dìrásà wọn nínú ọ̀rọ̀ yìí. Àwọn Kírísítẹ́nì gan, ó sọ̀rọ̀ lè ṣì máa yí, a gbọ́dọ̀ sọ. Àlẹ́ ó sọ̀rọ̀ síyáṣí, a gbọ́dọ̀ sọ. Ìṣì máa yí ìní social life wa ní àti community wa, bó o la ṣe rí síra wa lánàá, bó o la ṣe rí síra wa lónìí. Sọye àná yàtọ̀ sí kí ni o òní ló fi jẹ́ pé ńgbà tá ànábì tọ́lọ́wọ́ sọ̀kalẹ̀ fún un pé kọ́ máa jẹ́, ó ní àlìyọ́mù òhìlà lákò, ó dàpọ̀ àlìyọ́mù síbẹ̀, kò sọ àlàámùsù. Ó fi àpé tí bá kankan bọ̀ inú súrà kíni, inú súrà tùlì Máídà, kí ló sọ bẹ́ẹ̀?
Al-yawma
Èyí nǹkan.
Al-yawma uhilla lakum at-tayyibat.
Àlìyọ́mù méjì ni. Àlìyọ́mù zamaniya.
Ok, ìsàlẹ̀.
Zamaniya, a gbọ́dọ̀ sọ táìmù, a sọ̀rọ̀ sígbà tá a lo àlìyọ́mù yàrá ní pé tẹ́lẹ̀ kọgbà ká máa bá wọn jẹ́ àlìyọ́mù, yàrá ní pé gbà tó dé Mọ̀dínà tọwọ́ rẹ̀ tẹ agbára. Ọ̀rọ̀ kejì nu, ó fi ẹ̀kẹ́ ńgbà tọwọ́ rẹ̀ tẹ agbára kọgbà ká máa jẹ́jẹ́ wọn. Ó dé Mọ̀dínà, kọ́dà àdísì méjèèjì tẹ́ rí ẹ̀ríkẹ́ Mọ̀dínà ni. Nígbà tágbára ń bẹ lọ́wọ́ àwọn kèfèrí, ànábì Ọlọ́run gbà ká máa bá wọn jẹ. Nígbà tágbára bọ́ sọ́wọ́ wa, ó yá máa jẹ́ ká máa ṣe bísímìláì sí. Kéèsì kan tún nù o. Ìtumọ̀ àlìyọ́mọ̀nù mo wá lónìí yìí, mo wá ṣe lẹ́tọ̀ fún yín. Ẹ ní tú àlìyọ́mù yìí, ẹ wo nínú ìjọba. Ipe nísìnyí o, ẹ máa wá sí. Tí mo wá nísìnyí o, ẹ máa wá sí. Ó fi hàn pé mo ti sọ fún pé lẹ́lẹ̀ ẹ má sí o. Sọ bẹ́ẹ̀.
Nítumọ̀ àlè ó mú ẹ ń bẹ̀.
Ipe nísìnyí mo wá sí lẹ́tọ̀ fún yín kẹ́ ẹ máa jẹ.
Ọlọ́run tó ní nísìnyí mo ṣe lè tọ́ fún yín pé kẹ́ ẹ máa jẹ́, ń túmọ̀ sí pé o ti ṣe léwọ̀ fún wa tẹ́lẹ̀.
Ẹ̀yìn tí ń ṣẹlẹ̀ nu, ó ń sọ̀rọ̀ èyí tí máa yí ni pé báwọn Christian ṣe rí sí wa lánàá ọ̀tọ̀, bí wọ́n ṣe rí sí wa lónìí ọ̀tọ̀.
Wọ́n ní a gbọ́dọ̀ wọ gbégbé social life.
Lánàá àkọ́dà wa náà gbà tá à ń bẹ́ lé tá àti ìkó ń lé, bí wọ́n bá fẹ́ báwọn Christian tó máa ń bẹ ládùúgbò wa, gbogbo ọ̀nà àsùnnára òní, àwọn Ìjẹ̀ṣà lọ́pọ̀ bẹ́ẹ̀ o, Ìjẹ̀bú Ìjẹ̀ṣà àwọn pọ̀ bẹ́ẹ̀, gbogbo wọn ni wọ́n ti di lọrin lẹ́sìn lónìí tí wọ́n wá taṣọ ní Ìlọrin Òṣùmá lónìí wọn bísínẹ́sì wọn bá wá, wọ́n sì kọ́lé síbẹ̀, wọ́n sì gbọ́n ara lẹ̀ síbẹ̀. Àwọn ọmọ wọn wọ́n ti kílèmù lọrin lónìí. Bí wọ́n bá dé ńgbà wọn ni pé ibi táwọn bára àwọn ọ̀pọ̀ wọ́n wá fẹ́ darapọ̀, àwọn ni wọ́n fẹ́ darapọ̀.
Wọ́n bá ti wá rí i pé àwọn bàbá wa, wọ́n bá dáná wọn ò ní jẹ, mẹ́gbóúnjẹ fún wọn ò ní jẹ. Wọ́n á béèrè pé kí ni òjì wọn máa jẹ, wọn ní gbogbo oúnjẹ tí ẹ̀dá kọ́ lọ́wọ́ sí àwọn ò ní jẹ. Wọ́n á tọ̀ ọ́dà bàbá fẹ́ máa pa ẹran wa, ẹ máa bá wa dù. Kọ́dà náà mẹ́ẹ̀ẹ́dúgbò ládùúgbò nínú àwọn bàbá wa, ìgbọ̀nà mọ́ dákọ̀ wọn ni tó yẹ pé ọ̀bẹ òun máa yọ káàkiri tí ó torí pé tìbọ̀ kọ́ wọ́n bá tún wá dùn tán yóò tún wá tọ̀ àmọ́rùn rẹ̀ èmi ni ẹgbẹ́ fún. Bọ́ bá fẹ́ dù ẹ̀gbọ́n lọ tóbi, yóò ṣàwùsù, yóò ṣe bísímìláì, yóò ṣe àbí mùtúrú yóò ṣàwùsù, yóò ṣe bísímìláì, yóò ṣe bísímìláì, ẹ yóò ṣe bísímìláì. Tó bá ṣe bísímìláì tó dùn bí wọ́n tí wọ́n bá wá gbóúnjẹ wá fún wa, àwọn bàbá ìpẹ̀tọ̀ yẹn jẹ́ àti yanjú ẹ̀. Ìdí wọ́n ṣe bísímìláì sí wa padà ṣiṣẹ́, bísímìláì padà ṣiṣẹ́ lára àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn padà wá ń bá wa lọ mọ́sálásí láti kéke. Tó bá nínú ọdún wọ́n bá wa lọ yídì. Nígbà tá a fi di pé bàbá wọn kú tán, báwọn ṣe di mùsùlùmí nù.
Àní bísímìláì ṣiṣẹ́ lára àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ kírísítẹ́nì tí wọ́n ń bá wọn dúró tí wọ́n sì ń jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwa tá a mọ̀ táwọn aládùúgbò la mọ̀ pé wọ́n yéé ṣe lọrin, kò sẹ́ni tó lè dá àwọn mọ̀mọ́ nísìn. Ibo mẹ́fẹ́ nílé kan pè ní olórin orí ni wọ́n Tàdé lọrin. Gbogbo ọbẹ̀ nísìn tó bá pè wọ́n ní ibo ọlẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni o, torí wọ́n ti ṣe kí ni o, Wọ́n ti mùsùlùmí bí àṣà Haúsá, wọ́n ti mùsùlùmí, wọ́n ti di kí ni o, Àtọ̀rí kì í lójú ọ̀nà bá bàbá wa yìí ṣe kí ni o, yẹn sì gbé ìgbà tí ó sì mú jà ní ọ̀wọ́.
Ti lú pọ̀, wọ́n ti yí pọ̀. Mùsùlùmí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti.
Àwọn àtànánù lónìí ṣe bẹ́ẹ̀ náà lórí ṣé Ìgbò ti mẹ́ lónìí ní nílọrin lónìí, ṣé bí Ìgbò tàná ni?
Tó ti rẹ̀ di.
Ibi tí wàhálà wà gan-an. Irú ayé tá bàbá wa jẹun àwọn orí jẹ mọ́, irú tí wọ́n rí ṣe wọn àrí ṣe mọ́, ló fi díìdì kí òfin tiwa náà kó ṣe kí ni o, kò yí padà.
Àní bá bàbá wa ti ṣe.
Ọ̀rọ̀ kejì nínú ọ̀rọ̀ yìí nù o.
Pẹ̀lú àwọn Kírísítẹ́nì tàná, àwọn náà.
Ẹ̀ẹ́rì ojú kan mo sọ lẹ́ẹ̀kan, ojú máa jẹ́ ìdí ọ̀fà tí òní já jẹ nísìnyí. Kálukú ọmọ àgbà tó ráìtì. Ìdá Kírísítẹ́nì wọ́n ti yójú fá padà. Túláàsì àwọn anẹ́sì gbọ́dọ̀ ojú fá padà. Bá wọ́n ti rí pẹ̀lú àwọn bàbá wa, wọn ò rí bẹ́ẹ̀ mọ́ nísìn. Bí ó ṣe take over gbogbo ìlú ni wọ́n wá mọ́ wa lọ́wọ́. Kìí ṣe ìlú nìkan, political power náà bó ṣe take ẹnu ó sùrù síyàsí méjèèjì wa gbọ́dọ̀ wó. Bá a bá tiẹ̀ ní ìfurasí wọn tẹ́lẹ̀, ìgbò tá a di lọ yìí ó yẹ kó sọ̀kan mi fún wa. Ọ̀rọ̀ ká jẹjẹ wọn ká mọ ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ ọkọ̀ jẹ́ òrò jẹ mọ gbọ́dọ̀ yín dáadáa. Irú tó ṣẹlẹ̀ lọ lẹ́yìn tó lọ yìí kò gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ mọ́. Dé kó fa irú oúnjẹ wọn ní afẹ́ bàbá wọn jẹ táwọn sí pílánì kan mí ní ẹ̀yìn lérí bí wọ́n ti sísì gbogbo páwà erílẹ̀-èdè yìí.
Mọ́ yín lọ́wọ́.
Lọ́mọ yín lọ́wọ́, ẹ̀yin sọ̀rọ̀ oúnjẹ.
Ìfún lọ́rọ̀.
Ẹ̀ sọ̀rọ̀ oúnjẹ. Ṣé lẹ́yìn ọ̀kan yín ni? Tá a bá ní ìjáàbù yìí, a mọ̀ ló nílùú wa, wọ́n dìde, wọ́n là ní ṣe kí ni o, à nílò. Ní sùn wọn, bàbá lálò ìjáàbù, wọ́n là nílò. Àdàkiri mọ́ lérí, wọ́n là nígbà, àwọn onígbà.
Nígbà.
Àjòjì tó lóun fẹ́ ju onílé lọ. Àwọn àyílẹ̀ yìí wá tún wá sọ pé ẹ máa bá wọn jẹ oúnjẹ. Àyà tí wọn náà tún bẹ̀. Ìyá ni wọ́n ti di fàǹfà, wọ́n ti di mùjádàlà. Àmàrà wa wọ nísìnyí. Ìwà rẹ̀ lè káyà fún ní súratul mùjádàlà.
Ayakumullah.
Kí lè jọ́ tọ́lọ̀ ń dá mẹ́?
Bismillahir Rahmanir Rahim.
Dámi lóhùn.
La tajidu qauman يؤمنون بالله واليوم الآخر يوادون من عاهد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون.
Lọ́dọ̀ àwọn. Súratul Mujadala, súra fanfa. Situation tá a wà nísìnyí, situation fanfa ni. Ta ni ó jọba lérí ìlú yìí, ta ni ó níbẹ̀? Ó ti yàtọ̀ sí bí àwọn Tafawa Balewa ti fi ilẹ̀. Ó ti yàtọ̀ sí bí àwọn Sardauna ti fi ilẹ̀. Ó ti yàtọ̀ bí àwọn babalá bàbá wa wọ́n ti fi ilẹ̀. Gbogbo ìlú mùsùlùmí wọ́n ti ìlú tiwọn àrígbà, wọ́n fẹ́ máa wá gbàlú tiwa díẹ̀díẹ̀. Ní mọ́sálásí ní East, wọn ò jí wọ́n kọ́ mọ́sálásí tí wọ́n dì kílíà rẹ̀ ìgbé ibi tá a wà yìí sóyé ìlú Kírísítẹ́nì ni, ìlú mùsùlùmí ibi tẹ́mi tí ń sọ̀rọ̀ yìí wọ́n sì kọ́ ṣọ́ọ̀ṣì lọ́mbẹ́ kọ́nà dé Sókótó, gbogbo Ìlọrin ó ti dìdájí ṣọ́ọ̀ṣì. Káfí ẹ̀ má ti wàá sọ̀yọ́, ká má ti sọ̀bàdàn títí tó Òṣogbo tó fi di pé wọ́n ti ní mission míì against wa tó ti kú òlóró oúnjẹ, ó fi wá di bàbá jẹ́jẹ́ wọn àbí ká sọ̀rọ̀ àdìsí ká má jẹ kọ́nà bàbá fẹ́ wọn àgbọ̀dọ̀ fẹ́ wọn mọ́.
Àbí ọ̀tán.
Kí èso jẹ́ nìkan torí pé bọ́ bá dénú lé wọ́n ni wọ́n take over ni. Ìjọba tá ń lò lọ́lọ́lọ́lọ́ báyìí nísì tí wọ́n sọ pé Muslim Muslim ticket ni àjìgbó ọlọ́pàá gbé alékè èrè wo la jẹ́ mẹ́ nísì kí ni òjá jẹ́ ìyàwó lé ni.
Allahu Akbar.
Wọ́n padà hijack ìjọba mọ́ alọ́wọ́ nísì, wọ́n tún dá padà sí church lójú kí wọ́n dákẹ́ fẹ́. Wọn ò lè sọ pé ìjọba yóò ṣe kí ni o kò dá mọ́. Wọn ò lè sọ pé ìjọba yóò dá mọ́. Ee, wọ́n ti fi wá sínú gbèkùn, wọ́n dákẹ́ torí eléré oroko gan kò rí ìkankan ṣe sí. Wọ́n ti táyè rẹ̀ lọ́tún, wọ́n ti táyè rẹ̀ lósì, túrú ìyàwó rẹ̀ Wọ́n ti jù sómi.
Wọ́n ti wá jù sọ.
Àyà ni wọ́n ń sọ yìí.
La tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir.
Ò lè rá nìkan Tó lọ́wọ́ nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, tó lọ́wọ́ nígbàgbọ́ pẹ̀lú ọjọ́ ìgbà ìjọ́ lọ́lẹ̀ bọ́lọ̀.
Yuwadduna man hada Allaha wa rasulahu.
Tí ọmọ wa fẹ́ràn ẹni tó yẹ pé kọ̀tọ̀lẹ́ lọ kọ̀tọ̀lẹ́ jù sí Ọlọ́run, tí ọmọ fẹ́ràn ẹni tí ó tẹ̀lé Ọlọ́run, tí ó tẹ̀lé Muhammadu.
Walau
Òjíṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ má tún lẹ́nì kankan, Muhammadu ni. Yàrá kò ní lẹ́nìkan láyé tí ọmọ fẹ́ràn ẹni tí ó fẹ́ràn Ọlọ́run, tí ó sì fẹ́ràn Ìsìlámù yìí, tí ọmọ lọ tí ò ní fẹ́ràn rẹ̀.
Walau kanu aba'ahum.
Tí ó wà ní káwọn ọmọ sàṣepọ̀, káwọn jọ máa jẹun pọ̀, káwọn jọ máa rìn pọ̀, káwọn jọ máa sùn pọ̀, káwọn jọ máa fẹ́ràn wọn pọ̀. Rárá, ẹ ànífẹ́ yín, ẹ̀yin náà má fáwọn náà mọ̀. Kálukú kó dúró sáyé ẹ̀. Kọ́ńdà tó bá ti lè hàn nínú oníwàlá ó kánà.
Walau kanu aba'ahum.
Kọ́nà kẹ́ bá bàbá wọn ni wọ́n bá ṣe wò nígbà tí wọ́n.
Aw abna'ahum.
Bá ọmọ wọn náà ní bá bẹ́ẹ̀ ànígbà tí wọ́n.
Aw ikhwanahum.
Ọmọ tó bá ti ọ̀lẹ́ jẹ́ ìkírísẹ́nì nísìn láàárín bàbá rẹ̀, kí wọ́n fẹ́ máa sọ níbi tí ṣe tẹ́sán dédó yìí? Kọ́nà bọ́ bá gbóúnjẹ Kírísítẹ́nì wá tó ti lè kó ẹ̀sìn, gbogbo ilé wọn gbọdọ̀ jẹ́. Èyí ni wọ́n fi sọ pé lóòótọ́ àṣepọ̀ ìtò òṣè òṣè kí ni o kò tí a lọ́rùn, torí pípi tó lọ lẹ́jọ́ yìí wọ́n yàn wá jẹ níbẹ̀ nísìn. Condition ló ti lísì wá síbi pé ká má bọ̀ sí má.
Aw ashiratuhum.
Kọ́nà bó ṣe fámìlì wọn.
Ulaika kataba fi qulubihimul imana wa ayyadahum bi ruhin minhu.
Àwọn tí òun wí fún ọ yìí o. Àwọn tí wọn ò bá gbàbọ̀dè fún un lé, gbogbo ẹ̀yin tí a lọ lè jẹ́jẹ́ Kírísítẹ́nì ti gbàbọ̀dè. Ní situation tá a wà nísìnyí, má dàpọ̀ ẹnìkan ìránṣẹ́ ìtọ́lọ́ọ̀rá mi ni kò jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Ìdẹ́yà yóò lọ lè sọ. Nísìnyí inú rò ló yẹ ká wà lérílẹ̀-èdè yìí. Tá a bá mọ tá à ń ṣe. Ọ̀rọ̀ yọ inú Christian wọ́n sọdún ọ̀rọ̀ ọdún kọ́. Ìdí wọ́n ń ṣe lẹ́yìn ní kẹwò. Wọ́n ti jáde sí wa, káwa náà ṣe kí ni o, ká jáde sí wọn. Báàbá wa ni jáde sí wọn, ká fi wọ́n lẹ̀ pẹ̀lú ara wọn. Kéde ká máa wá ṣí àkankan pẹ̀lú wọn, a ní láti ṣí àkankan lẹ́yìn tí wọ́n ti fi hàn wá núgbò. Ìtí wọ́n sì wá ń padà wá ń jà fún nínú gbò náà àsìgbà tó ṣẹ. Ọ padà ṣẹ. Ẹ wà nínú rò, ẹ ti gbàgbé yìí nísìn. Ìgbò tá a di lọ ẹ ti gbàgbé. Ìtí ìṣẹ̀lẹ̀ nínú ìjọba ẹ ti gbàgbé. Ẹ ti ẹ̀ rántí ẹ lẹ́yìn mùsùlùmí yìí. Ẹni kìíní kan dé, ẹ wá pé wọ́n wá ṣe màtíwá, ìyẹn àmọ́ wá jẹ́, àmọ́ àṣọ ó lẹ́tọ̀ọ́ ká jẹ́ tòótọ́, àmọ́ tó nọlifáì rẹ̀ ni wọ́n sọ fún ẹ yìí. Nínú fíkíù ni mo wá tọ̀nà. Títí táwa náà wá fi gbàjọba náà padà, táwa ṣe bó ti wù wá, àtúnwá padà, àtúnwá yí sẹ̀rí àpadà.
La hawla wala quwwata illa
Bá ànábì náà ti yí padà, táwa náà pé tọ́ àlìyọ́hùn, ńgbà wá débi táwa pé tọ́ àlìyọ́hùn ni ẹ máa wá jẹ. Àmọ́ nísìn, èyí tá a lò lọ́wọ́ ẹ má jẹ ni. Títí tí gbàgbọ́ ìgbà ó tún ti fọ́fọ́ àwa náà, òfin ojú lójú kan. Mùrúnà àti tàtọ́ wòrú ọgbọ̀rọ̀ sí kí ni ọgbọ̀rọ̀ máa bá ìdàgbàsókè. Kọ̀ǹdíṣà tá a wà nísìn, ìyẹn ọ̀dájọ́. Wọ́n ń jàǹbá wa lọ. Wọ́n fẹ́ dìbò, wọ́n ti yí gbogbo nǹkan padà lójú ẹsẹ̀. Wọ́n lọ lè sọ wá sómi. Àrídẹ́kọ̀ọ́. Kérésì dé nísìn, ẹ̀yìn lẹ́tún gbé dàlá ìlú lọlé wọn. Bí wọ́n bá pè yín tó yẹ kẹ́ wí ni pé rárá àdísàdúrà fún yín mọ́. Torí èyí tá à ń ṣe fún yín náà nù. Tẹ̀mí lọ lè sọ wá sómi nínú ògbò, ó kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀. Nígbà náà àwọn náà wàá sẹ̀sìn kan bí wọ́n wá mọ̀ pé ẹ ti rí àwọn nu. Píìsì wo lẹ́ píìsì wo píìsì wo lẹ́ lọ́gùn ẹ̀ gan? Sáwọn ẹsẹ̀ píìsì nu. Kí wọ́n máa gbà lóòlù káàkiri. Kẹ́ máa gbà lóòlù káàkiri. Wọ́n mọ̀ pé àwọn ká píìsì píìsì ni Ìsìláàmù, píìsì ni kíní kan, píìsì ta lọ́sọ̀ yìí fún yín. Ìsìláàmù yìí tẹ́yìn rí haribu wa sàlámù wọ́n pè bẹ́ẹ̀. Haribu wa sàlámù. Kìí ṣe Ìsìláàmù ẹ̀sìn píìsì ní wa sàlámù sàlámù nìkan kọ́. Haribu wa sàlámù. Àmàlù haribu fil haribi wa sàlámù fi sàlámù. Haribu liman harabana wa sàlámù liman sàlámana. Sọ bẹ́ẹ̀.
Ìsìlámù ṣe wà, ẹni tó bá bá a jagun àwọn náà jáde sí i, ẹni tó bá sì bá a gbé pẹ̀lú àlàáfíà, á bá gbé pẹ̀lú àlàáfíà.
Àsìkò ká máa jẹ́ńjẹ Kírísítẹ́nì ká wà yìí nísìnyí. Tá a bá tí mùsùlùmí bá mọ nǹkan tí èsì.
Àsìkò yìí sásìkò tá a máa jẹ oúnjẹ Kírísítẹ́nì.
Àsìkò tó yẹ ká máa jẹ́ńjẹ àwọn ẹlẹ́bọ ká wà yìí, tó láwọn náà ti dìde sí wa, wọ́n ti parapọ̀. Ṣé bẹ́ẹ̀ rí tí wọ́n ṣe? Tí wọ́n lè bẹ̀rẹ̀ ní sí pé àwọn náà máa gbọlúdé, àwọn náà wọ́n máa ṣe gbá, àwọn náà máa ṣe eégún, àwọn máa sọ̀rọ̀ tí wọ́n bú gbogbo àwọn mùsùlùmí tí wọ́n lálàsí wa. Àwọn náà wọ́n bó ṣe gbàjọba ni. Wọ́n fọfà lérí ọrùn, àwọn náà sì fọfà lérí ọrùn. Wọ́n bá àbá wa ní bá wọn jà, wọn kálukú wa dúró ìpè á, wọn kálukú dúró sáyẹ ẹ̀ ó tó gẹ. Bàbá gbóúnjẹ wa hàn rárá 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 o, lákò dín nìkan. Tọ́lá àjọ ń fà ní bẹ́ẹ̀ bá sùn lọ́tán bá gbà á, wọ́n ó fi ní sí yín.
Ẹ mùsùlùmí, ẹ má Torí ẹ bá sùn lọ tó bá fi gbẹ̀sìn lọ́wọ́ yín, wọ́n fi ní sí gbogbo tí jẹ́ mùsùlùmí nílẹ̀.
Wọ́n ó fi ní sí yín. Nígbà àwọn èlò tọ́lọ́dún mẹ́jọ yìí gbogbo ẹ̀kọ́nọ́mì wà nísìnyí ó ti bọ́ sápò wọn. Ọrọ̀ ajé wa pátá lélédè yìí, gbogbo agbára òṣèlú ti bọ́ sọ́dọ̀ wọn. Mùsùlùmí ti ń bára káàkiri nísìn, inú àti tó ń bára tó ti pọ̀ nísìn, ẹ̀yìn náà tó ni. Ẹ wá ara yìí mọ́ kẹ ẹ wò nínú fàtiwá yìí. Bó ti yẹ káwà fún ọmọ ṣe ìdárù fàtiwá nù. Kékeré dúró lójú kankan rò pé Ọlọ́run dúró lójú kan. Ojú kan kọ́ lọ́run dúró, ìgbò dúró lójú kan. Èyí tó bá bá gbà mú ní kẹsì kí ni ó kẹsì àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ yóò tó dìdí. Kí n má sọ ọ́ jù báyìí lọ, kọ́mọ ni mo fẹ́ dógun lẹ̀. Èmi lè sọ lógun. Ó píìsì lèmi náà fẹ́. Àmọ́ mo gbọ́dọ̀ táwọn ọmọ ìyá mi jí lérò ọ̀rọ̀ ẹ̀yìn wọ̀nyí àti ìpètèkòrò iná hó yẹ kí dúnà kéèdà wọ́n kí dùn kéèdà fáwọn hilil káfìrínà àwọn hilil sọ bẹ́ẹ̀.
Àwọn kèfèrí.
Kèfèrí wọ́n dẹ́pẹ̀ tòrò.
Wọ́n ń dètè, wọ́n ti parapọ̀. Lam yakuni lazina kafaru min ahlil kitab wal mushrikin munfakin hatta ta'tiyahum bayyina. Wọ́n ti dé, wọ́n ti parapọ̀.
Bí wọ́n ṣe dojú òsì ẹ̀ mùsùlùmí bọ̀lẹ̀ àti ẹ̀sìn wa Ìsìlámù wọ́n ṣe dẹ́ bọ̀lẹ̀ níwọ̀n ni wọ́n ń pèsè.
Èyí tí ò sọ̀rọ̀ tẹ́ wá wá káàkiri, ẹ dájọ́, ẹ wo ń sùúrù sí ìmọ̀dá níbẹ̀, ẹ wo ń sùúrù sí yá síbẹ̀, ẹ wo ń sùúrù ìṣìmọ̀ yìí inú fíkì wà tọ́nà yìí, ẹ sọnù.
Ẹ wá.
Ẹ rò pé ó tíra lójú kan ni ẹgẹ kọ́dà àwọn ọmọ rẹ̀ kí wọ́n ní àmọ̀ ìsálámù kọ́dà ìlú òtún ló wọn lọ church wọnú pẹ̀lú problem ẹ. Tẹ́ ẹ mọ̀ pé ìta àwọn inú ọ̀làjú nù, àìlájú ní dààmú rẹ̀, àìlájú. Ẹ lọ kéwú kẹ́ ẹ tún lajú kún. Ẹ mọ̀ di ẹ ní táwíyà kò sí sàkáfà àtẹ̀skíf awareness. Gbogbo èyí tí mo wí iná ojú ọ̀rọ̀ ojú méjì tó wá ní ojú méjì mo fi wò ó nísìn, èyí tó bá wù ọ́ kó mú. Àmẹ́jọ́ gbẹ̀yìn lẹ́jọ́ lásìkò tá a wà yìí, tó bá yá, tó bá gbígbà bá tún yí padà, á máa jẹ bá bàbá náà ti ṣe lánàá tí ó sì sáré kan nígbà tí gbà pọ̀ jù sí wọn. Àmọ́ nígbà tí ìgbà ti kúrò lọ́dọ̀ àti ó kọ̀ yìí sí àwa náà tún wá kẹ́yìn náà sí wọn ni ìgbọ̀ kọjú sí wa mọ́. Àwa ibi tó tí bàbá gbé wá làwọn náà sì kí ni o láàṣì toró náà làwọn náà ṣe fún wa tí wọ́n fi débi tí wọ́n dé dúró yìí. Àwọn dọ́gba bóòlù ẹ̀yìn ló ṣe ní dá lérí èyí ń la wà Nàìjíríà. Ẹ̀yìn tí ọba mọ̀ kó fura, ẹ má tara yín sóye, especially ẹ̀yin ará Ìlọrin. Ṣé èyí sọ fún yín ojoojúmọ́, ẹ má sùn lọ o. Wọn ò sùn lọ lérí ọ̀rọ̀ yín, wọ́n sì lè pa yín bọ̀ sọ bẹ́ẹ̀.
Ará lọrin àbàbà wọn pèpè pé kí a má sùn lọ torí báwọn kèfèrí ìwò sùn lọ nínú ọ̀rọ̀ yìí, wọ́n ń lépa bó ṣe dojú ní dúró délẹ̀ ni.
Gbogbo lẹ́yìn ni wọ́n ti gbà tán.
Gbogbo lẹ́yìn ni wọ́n ti gbà tán.
Gbogbo àwọn ọmọ yín wọ́n ti fẹ́ tán.
Gbogbo àwọn ọmọ yìí ni wọ́n ti fẹ́ tán.
Gbogbo ṣọ́ọ̀bù yín ni wọ́n ti rà tán.
Gbogbo sọ́ọ̀bù yìí ni wọ́n ti rà tán.
Kẹ wá tún lẹ́ ládùn àtẹ́mọ̀ ní sọ́mọ́ yẹn kan, oúnjẹ wọn lókùn tẹ́ mọ́ lọ jẹ.
Ẹ túmọ̀ lọ gbé Kùránì bá wọn dé kẹ́ ẹ túmọ̀ jẹ́ ń jẹ wọn ṣe tó kùnú.
Ẹ ti wà finish totally.
Ẹ ti parí ara yìí títí ti tán nínú nìlè.
Bẹ́ẹ̀ báwọn àbá àti pọ̀ tó lẹ́kọ̀ọ́, kí ni wọ́n rí ṣe gbọ́ àgbò?
Báwa bá ti pọ̀ tó lẹ́kọ̀ọ́ fún kí ni wọ́n ń ṣe gbàgbọ́.
Tí wọ́n fi sọ wọ́n sómi.
Tí wọ́n fi sọ àwọn àbá sómi nínú gbò.
Nígbà presidential.
Nígbà presidential election.
Nígbà wọ́n rí ohun tó di ó dìgbà gómìnà, wọ́n padà sẹ́yìn.
Nígbà tí wọ́n lẹ́yìn tó dìgbà tó gómìnà, wọn padà sẹ́yìn.
Tí wọ́n rí padà wọn ni wọ́n wà mẹ́.
Tọ́jú padà àwọn ni ó wà bẹ́ẹ̀.
Mùsùlùmí náà wọ́n tún wá lò.
Mùsùlùmí wọ́n tún lò.
Ee, ká mọ́jà, ká mọ́jà, ká mọ́jà, wọ́n tún dìbò fún un. Nígbà wọlé tán, kí ni ó ṣe sóye? Ọ̀tọ̀ làwọn tí lọ yàn.
Bẹ́ẹ̀ni.
Àsìgbà wọn tún wọ́ọ̀dẹ lọlé rẹ̀, àwọn Christian ló kù tí ó lọ lè kókún bẹ́ẹ̀ ní Sanwó-Olú ni ọlọ́wọ́ fọ̀nà mẹ́ o sọ bẹ́ẹ̀.
Bàbá wa ṣàdúrà fún
Ṣé déédéé ní ṣe ni tẹ́lẹ̀ ìwọ̀n wá dé kó wá lóun ní pákéjì tí ọmọ fún wa? Pákéjì wo lọ fẹ́ fún wa? Pákéjì wo ẹ̀ dá padà sí ni?
Wọn lọ jẹ ìbànújẹ́.
Ìpè déédéé la fẹ́ kó ṣe, kí ni o kó ṣe. Gbogbo àwọn ọmọ wa tí ò ní ṣẹ́, kó fún wọn ṣẹ́. Gbogbo òpó wọn ni kó dá padà fún wa. A nídìí oúnjẹ rẹ, a sì nídìí owó rẹ. Dèdè tẹ́yìn náà máa béèrè lọ́wọ́ wa níjọ́ tá a bá ń bẹ́ẹ̀ tẹ́ ìdíjọ́ agbádùn, àwa náà ṣe tẹ́nísì tá a máa béèrè lọ́dọ̀ yìí ní tó kù fún yín nù. Ìgbà gan lọ, ìgbà Christmas lọ yẹ kẹ́ òfin protest kan sí yí pé ìyànjẹ yìí ṣe kí ni o ọ̀pọ̀ bó ti yẹ kọ́rọ̀ lọ́nu. Torí náà, subhanallah.
وبحمده سبحان الله العظيم.
Subhanallah.
وبحمده.
Subhanallah ilẹ̀. Àmọ́ gbogbo eléyìí tí ò já rí ṣàlàyé kò sí mọ̀jà ya kìí sọ̀rọ̀ eré atẹ́gùn lọ́rọ̀ tí mo sọ yìí ló jí kí n sọ ọmọ bá àwọn ìbá tó fi nǹkan mi hàn yìí. Ọ̀rọ̀ tó yẹ káwọn àfọ́ ọmọ ìjòkó káńsù ni tí làákàyà àwọn kan bá sùn, àwọn tí ò bá sùn kọ ta wọn jí. Àwọn yẹn sọ tí wọ́n lérí atẹ́gùn, wọ́n mọ̀ bí ẹ ti pàdé kọ̀rọ̀ tọ́ra wọn ní kọmitì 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 kọmitì. Àwọn àbá kan rìn káàkiri bí láàmì sásá, kí wọ́n sá rówó kó rówó kó ró mọ́tò bẹ́ẹ̀. Ìjẹkújẹ yìí ó ti fọ́ wọn lérí, kò tí wọ́n mọ tọ́kàn ní ọ̀rọ̀ wọn. Ẹ wo Muslim Muslim ticket la ṣe yìí ní ìsìnkí láti rí mẹ́ ìtò fi di dandan ká parapọ̀ nísìnú ìjà yìí kó ṣe kí ni o kó tó gẹ́ kárán nǹkan gidi. Ìdí mẹ́lẹ̀ yóò jọ̀rọ̀ oúnjẹ lọ, ó jọ̀rọ̀ oúnjẹ lọ, ìyẹn kẹjẹjẹ wọn rárá rárá. Bí mo ti sọ ọmọ yìí kọ́ gbọ́ yé bẹ́ẹ̀.
Torí náà mo àfojú méjì wò ó nù, àwa dúró láàrin ìtìgbà bá gbé wá láti kí ni o láàmà sí ìtìgbà bá gbé wá ẹjọ́ tí ìgbà yìí ti máa ń bẹ́ẹ̀ ta ní kẹwo tó bá mu nínú ṣẹ̀ríà. Àsìkò kan bẹ tẹ́ máa jẹ, àsìkò kan bẹ tẹ́ ní sí kí ni o tẹ́ ní máa jẹ. Ẹnu kan tẹ́mi ní ti sọ náà nù. Ọlọ́wọ́ sọ pàdé wà lẹ́yìn oṣù kan. Ya Rabbi inni àzọmátì sọ̀nà ọ̀bẹ̀ ya kẹsìrátà Ya Rabbi.